Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.
A kí yín káàbọ̀ sí ètò yín, ètò wa, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀, ètò tí ìjọ Kristi lóńdó àti ìjọ Kristi níbi gbogbo tí wọ́n ń ṣe olùgbọ̀wọ́ rẹ̀. Orúkọ tèmi ò yí padà, Fáṣọ̀nù Victor, Ajínrere Kristi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́. Kí a tó tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ tòní, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lọ́run, Olódùmarè ọba ayérayé, bàbá wa nípasẹ̀ Jésù Kristi Olúwa, aláàánú àtolóore ọ̀fẹ́ jùlọ ní ẹ̀yin lẹ pọ̀ nínú àánú àtagbára, ẹ̀yin lẹ wà káyé ó tó máa wà, ẹ̀yin lẹ ó máa wà nígbà táyé kò ní sí mọ́. A dá gbogbo ògo, ọlá, agbára àti ìpadà fẹ̀yìn Ọlọ́run ẹlẹ́dàá wa. Ẹ ṣeun torí pàánù ijó títí láéláé. Ẹ bá wa sọ̀rọ̀ yín lónìí, kẹ́ jẹ́ kí ìfẹ́ yín ó di mímọ̀ lọ́kàn wa, kí ẹ sì gbàkóso gbogbo fún ògo ẹ̀yìn Ọlọ́run bàbá, ní orúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A fi ọpẹ́, ìyìn, ògo, ọlá àti agbára fún Ọlọ́run ẹlẹ́dàá wa fún oore ọ̀fẹ́ aláìlẹ́gbẹ́ àti ìbùkún aláìlópin èyí tí àwa ń rí gbà lọ́dọ̀ Ọlọ́run wa lónìí láti jẹ́ ọ̀kan nínú àwọn alààyè. A dúpẹ́ pé àwọn ènìyàn wa tí wọ́n wò wá nílé tajọ́ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run pàpà, dúpẹ́ torí pé àlàáfíà àti wàláàyè Ọlọ́run là bá wọn. Àlàáfíà Ọlọ́run àti wàláàyè rẹ̀ àtọwọ́ agbára rẹ̀ yóò di mímọ̀ lórí ayé wa lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. A tún ti dé bí a ṣe ń dé tí à ń jọ ń kẹ́kọ̀ọ́ papọ̀ nínú ohun tí ìfẹ́ Ọlọ́run já sí nínú àgbékalẹ̀ ọ̀rọ̀ mímí Olúwa tí í ṣe Bíbélì. Àtìlẹ́ríkà nínú ọ̀rọ̀ Ọlọ́run pé Tímótì kejì orí 3 nígbà táwọn ẹsẹ̀ 16 sí 17, ó ní gbogbo ìwé mímọ́ ló ní ìmísí Ọlọ́run, ó ló dáa fún ẹ̀kọ́, ìbániwí, ìgbani ní ìyànjú sípa òdodo, kí ènìyàn Ọlọ́run kí ó bá lè pé tí a ti múra sílẹ̀ fún iṣẹ́ rere gbogbo. So à ń wo Bíbélì, ohun tí Bíbélì, iṣẹ́ tí Ọlọ́run pàṣẹ fún Bíbélì ni pé Bíbélì tí í ṣọ̀rọ̀ Ọlọ́run ní ìmísí Ọlọ́run. Ìdí ẹ̀ la fi wo prógráàmù yìí tá a sọ pé jẹ́ kí Bíbélì sọ̀rọ̀. Bíbélì la gbọ́dọ̀ gbà láàyè nínú ohun gbogbo kí ó sọ̀rọ̀, torí pé ọ̀rọ̀ Ọlọ́run ńlá láṣẹ. Ìyẹn bẹ́ẹ̀. A tún sọ fún wa, a tún sọ fún wa ní wákàtí pé ẹ jẹ́ ká lọ sí ìjọ Kristi tó wà nítòsí wa kí a tún ṣèwádìí ìjọ Kristi tí a rí nínú Bíbélì tí ń ṣe ẹyọ kan, kí a wádìí ohun tọ́lọ́run ní ká ṣe ká tó lè di ẹni ìgbàlà, kí a wádìí ohun tọ́lọ́run gbé kalẹ̀ fún ìsìn mímọ́, kí a wádìí rẹ̀ ní ìjọ Kristi tí níbi tí a bá ti lọ. A sì ń gbà aládùúrà pé bí a ti ń wádìí ìfẹ́ Ọlọ́run, Olúwa ràn wá lọ́wọ́ láti rí òtítọ́ gẹ́gẹ́ bí ohun tí ọ̀rọ̀ Jésù Kristi Olúwa tó sọ pé yóò mọ òtítọ́, òtítọ́ yóò sì sọ yín di òmìnira. Tẹ́ ẹ̀ bá nígbàgbé, à ń kọ́ ẹ̀kọ́ kan lọ ní ọ̀sẹ̀ tí ó kọjá lọ. À ń sọ̀rọ̀ nípa gbígba irọ́ gbọ́ nínú ìsìn lónìí. Ní ọ̀sẹ̀ tó kọjá lọ, a sọ fún wa pé báwo ni ó ṣe rí lọ́kàn wa tí a bá mọ̀ pé ohun tá a kọ́ wa nípa ìgbàlà Ọlọ́run, tá a kọ́ wa nípa Jésù Kristi, ohun tá a kọ́ wa nípa ìsìn Ọlọ́run pé irọ́ ni, pé kì í ṣe òtítọ́ tá a rí nínú Bíbélì. A tún sọ fún wa ní ọ̀sẹ̀ tó kọjá lọ pé Jésù Kristi fúnra ara rẹ̀ òtítọ́ ni. Ìwé Jòhánù orí 14 ẹsẹ̀ 6 ló sọ bẹ́ẹ̀. A tún sọ fún wa pé ọ̀rọ̀ Ọlọ́run tí a rí nínú Bíbélì pé òtítọ́ ni.
Ìwé Jòhánù orí 17 ẹsẹ̀ 17, John 17:17. Àwa tún sọ fún wa pé ìjọ tá a rí nínú Bíbélì, tí a rí àwòrán rẹ̀ ní Bíbélì, tí a rí bó ṣe bẹ̀rẹ̀, tá a rí bó ṣe tẹ̀síwájú, tá a rí bó ṣe fọ́n káàkiri gbogbo àgbáyé, a rí pé òtítọ́ ni, gẹ́gẹ́ bó ta rí nínú ìwé Tímótì kìíní orí 3 ẹsẹ̀ 15, tí Paul ń sọ fún Tímótì pé tí òun bá pẹ́ kóun tó dé, kí Tímótì mọ bó ṣe máa wà ní ilé Ọlọ́run tí ń ṣe ọ̀wọ̀n àti ìpìlẹ̀ òtítọ́. So a ti rí i pé Jésù Kristi òtítọ́ ni, ọ̀rọ̀ tó tá a kọ sílẹ̀ fún wa tí ń ṣe Bíbélì òtítọ́ ni, ìjọ tá a rí nínú Bíbélì òtítọ́ ni. Tá a bá ti wá sọ fún wa, tá a bá ti fún wa ní àwọn ẹ̀kọ́ tí a ti gbà tí kì í ṣe òtítọ́, tá a lè rí ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú Bíbélì, àgbà irọ́ gbọ́ nìyẹn, a sì gbọ́dọ̀ yí padà. Ohun tá a rí ni pé ní ìwà láàyè, ní ìgbà tá a wà láyé, tá a wà láàyè la lè ronú pìwàdà. Nítorí ìwé Oníwàásù orí 9 ẹsẹ̀ 12 ó jẹ́ kí a mọ̀ pé kò sí ìrònúpìwàdà, kò sí ọgbọ́n, àbá, ìmọ̀ tàbí ète èyí tí a lè lò ní ìsà òkú níbi tí àwa ń lọ. So kò sí ìrònúpìwàdà níbojì. Bí a bá ti kúrò nínú ara, kò sí àyè fún àtúnṣe kankan, kò sáyè fún àdúrà, kò sáyè fún ìràpadà mọ́, kò sáyè fún pé ká ṣìpẹ̀ mọ́, kò sí àyè gbogbo nǹkan wọn nì mọ́. Gẹ́gẹ́ bí ohun tọ́rọ̀ Ọlọ́run sọ pé ní ìwọ̀nba tí a ti fi lélẹ̀ fún ènìyàn láti kú lẹ́ẹ̀kan, lẹ́yìn ikú ìdájọ́. Ìwé Hébérù orí 9 ẹsẹ̀ 29 ló kọ́ wa bẹ́ẹ̀. So ẹ̀yin ènìyàn wa nílé, ohun tá à ń gbéyẹ̀wò tí ń ṣe gbígba irọ́ gbọ́ nínú ẹ̀sìn lónìí, a fẹ́ wo apá kejì ẹ̀kọ́ náà. A ti gbé àwọn àlàyé kalẹ̀ nípa ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ àwọn ẹ̀kọ́ náà ní ọ̀sẹ̀ tó kọjá lọ, tí a tún gbé àlàyé kalẹ̀ fún wa nípa rẹ̀ lónìí. A fẹ́ sọ fún wa pé ní ìgbà tá a bá wà láàyè la lè ṣe àtúnṣe, la lè ronúpìwàdà, la lè tẹ̀ sí ọ̀rọ̀ Ọlọ́run tá a ti rí àgbékalẹ̀ rẹ̀ nínú Bíbélì. Tá a bá ti kúrò nínú ara, tá a ti bọ́ àgọ́ ara yìí sílẹ̀, a ò lóore ọ̀fẹ́ láti yí padà mọ́, a ò lóore ọ̀fẹ́ láti ṣàtúnṣe mọ́. Ìdí ẹ̀ ló fi jẹ́ pé ẹ̀yin tẹ́ ń wò mí, tí a jọ ń kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀, ní ìwà láàyè wa la lè ṣàtúnṣe iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run tí ẹ̀yin pàápàá bá wò pé ó mẹ́hẹ gẹ́gẹ́ bí àwọn ẹ̀kọ́ tàbí ohun tẹ́ ẹ ti gbọ́, torí pé Ọlọ́run ti fún wa ní Bíbélì kí a máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru. So tá a bá ti wo Bíbélì, tá a bá ti rí i pé n tá a gbàgbọ́ nípa ìgbàlà Ọlọ́run kì í ṣe òtítọ́, ohun tá a gbàgbọ́ nípa ìjọ kì í ṣe òtítọ́, ohun tá a gbàgbọ́ nípa dídí ẹni ìgbàlà kì í ṣe òtítọ́, a lójúṣe ní ìwàláàyè wa láti yí padà, láti yí padà sí òtítọ́ tí a bá nínú Bíbélì. Gẹ́gẹ́ bí a sọ fún wa, nínú ayé yìí, ní ìwàláàyè wa la lè yí padà. Tá a bá yí padà nínú ara, tá a bá yí padà ní ìwàláàyè wa, a ò lè fìjọba Ọlọ́run ṣèrè jẹ, a ò sì lè, kò sí ògo tá a lè ní, a ò lè ṣògo nínú àìṣòtítọ́, nínú irọ́, inú Ọlọ́run kò dùn sí. Tó bí a ti ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ti fi hàn wá pé ní ìgbà tá a wà láàyè la lè ṣàtúnṣe ìgbé ayé wa, la lè ṣàtúnṣe àwọn ẹ̀kọ́ tí a gbà, èyí tí a ti gbọ́ tí kì í ṣẹ̀kọ́ òtítọ́, tá a lè fi yí padà sí ọ̀dọ̀ Ọlọ́run. Torí pé Jésù Kristi fúnra rẹ̀ òtítọ́ ni, ìsìn rẹ̀ tó sì mú wá fún wa ìsìn òtítọ́ ni, kò sí irọ́ nínú ìsìn rẹ̀, àti àgbékalẹ̀ tari Bíbélì òtítọ́ ni. A fẹ́ fi hàn wá pé ǹjẹ́ ẹ mọ̀ pé a lè tàn wá jẹ bí? Ǹjẹ́ ẹ mọ̀ pé a lè tàn wá jẹ nínú ìsìn tá ò bá lè farabalẹ̀ láti kẹ́kọ̀ọ́, tá ò bá lè farabalẹ̀ láti kà, tá ò bá lè farabalẹ̀ láti wádìí, a lè tàn wá jẹ. A lè tàn wá jẹ. We can be deceived. A lè tàn wá jẹ tá a bá lè farabalẹ̀ láti kẹ́kọ̀ọ́. Ẹ̀gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ ní Tímótì kejì orí 2 gbàtà kíyèsí ẹsẹ̀ 15, Second Timothy 2:15, ó ní ká ṣaápọn láti jẹ́ akẹ́kọ̀ọ́ tí kò ní láti tijú, ṣùgbọ́n tí ń pín ọ̀rọ̀ Ọlọ́run bó ti tọ́ àti bó ti yẹ. A gbúdọ̀ kẹ́kọ̀ọ́ nínú Nínú ọ̀rọ̀ Ọlọ́run, ká má bàa tàn wá jẹ, ká má bàa bọ́ sọ́wọ́ àwọn ẹlẹ́tàn, àwọn olùkọ́ni èké tí kì í ṣe olùkọ́ni òtítọ́. So tá a bá lè kẹ́kọ̀ọ́ Bíbélì, tá a bá lè wo Bíbélì fún tọ́lọ́run sọ fún ìgbàlà, tọ́lọ́run sọ fún ìjọ, tọ́lọ́run sọ fún iṣẹ́ ìsìn wa sí Ọlọ́run, a lè tàn wá jẹ. We can be deceived. A lè tàn wá, a lè tàn wá. Ilé gbọ́dọ̀ yé wa. Tá a bá lè wádìí Bíbélì, Jésù Kristi sọ pé ẹ wá ìwé mímọ́, nínú rẹ̀ lẹ rò pé ti ní ìyè àìnípẹ̀kun, àwọn nǹkan wọ̀nyí ní ń jẹ́rìí mi. Jòhánù orí 5, John 5 verse 39 ló sọ bẹ́ẹ̀. A lè tàn wá jẹ tá ò bá lè wádìí Bíbélì tí ń ṣe ọ̀rọ̀ Ọlọ́run tá a ti kọ àkọsílẹ̀ rẹ̀ ní èdè tá a gbọ́ àti ní èdè tí a mọ̀. Tá a bá lè ṣèwádìí ní Bíbélì, a lè tàn wá jẹ. We can be deceived. A lè tàn wá, a lè tàn wá jẹ tá a bá lè kà. A gbọ́dọ̀ lè ka ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí ohun tí Paul sọ fún ìjọ Éfésù ní ìwé Éfésù orí 3 láti ẹsẹ̀ 3 sí 5. Ó fi ẹsẹ̀ wọn múlẹ̀ pé ó ní ìfihàn tá a fi hàn òun, òun lòun kàkọsílẹ̀ rẹ̀ pé kí a lè kà á. Tí a bá kà á tán, a lè mọ ohun tí ìfẹ́ Ọlọ́run já sí, àṣírí ohun tí Ọlọ́run a ó lè mọ̀ nípa kíkà rẹ̀. So tá ò bá kẹ́kọ̀ọ́, tá ò bá wádìí, ẹ mọ̀ pé Tẹsalóníkà sọ fún wa pé kí a wádìí ohun gbogbo, ká sì dé tí ń ṣe òtítọ́ mú. Tẹsalóníkà kínní orí 5 ẹsẹ̀ 21, 21. A gbúdọ̀ lè wádìí ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. Láì ṣe bẹ́ẹ̀, á tàn wá jẹ, torí àwọn ẹlẹ́tàn, àwọn olùkọ́ èké, wọ́n pọ̀ nínú ayé lónìí. A gbúdọ̀ gbé ìwà nímọ̀ wíwádìí. Paul jẹ́rìí àwọn Júù tó wà ní Bèríà ní Ìṣe Àpọ́sítélì orí 17, 17, nígbà tá a kíyèsí ẹsẹ̀ 11. Paul ní àwọn wọ̀nyí wọ́n ní ìju àwọn tó wà ní Tẹsalóníkà lọ, nítorí tí wọ́n wà ní ìmúrasílẹ̀, wọ́n sì yẹ ìwé mímọ́ wò bóyá àwọn nǹkan wọn ní rí bẹ́ẹ̀. Tí Paul bá ti wàásù fún àwọn Júù tó wà ní Bèríà tán, àwọn náà á jókòó, wọ́n á tún ṣèwádìí ohun tí a ti wà fún wọn, tá a ti wàásù fún wọn. Wọn ò dúró lórí ọ̀rọ̀ Paul nìkan, àwọn náà tún ń ṣèwádìí. Bẹ́ẹ̀ náà là ń rọ gbogbo ìran ènìyàn lónìí tó ń gbọ́ wa pé gbogbo ohun tá à ń sọ fún wa, ẹ ṣèwádìí rẹ̀ nínú Bíbélì, nítorí tí a lè gba irọ́ gbọ́ nínú ìsìn lónìí tá ò bá ṣèwádìí fúnra ra wa, tá a bá kẹ́kọ̀ọ́, tá ò bá wádìí, tá ò bá ka ọ̀rọ̀ Ọlọ́run, tá ò bá sì ṣàṣàrò lórí ọ̀rọ̀ Ọlọ́run, a lè tàn wá jẹ. We can be deceived. A lè tàn wá tá a kúrò lójú ọ̀nà Kristi, nítorí pé a ti gba àwọn ènìyàn gbọ́ ohun tí wọ́n sọ láì ṣèwádìí ohun tí ń ṣe ìfẹ́ Ọlọ́run. A fẹ́ fún wa ní ìtàn kan, a fẹ́ fi ìtàn kan hàn wá nínú Bíbélì. Ọlọ́run sì fẹ́ ká kẹ́kọ̀ọ́ nípa ìtàn yìí ni Ọlọ́run fi kọ àkọsílẹ̀ ìtàn yìí fún wa. Ẹ ká ṣí Bíbélì wá sí ìwé Ọba Ìkíní, ìwé Ọba Ìkíní orí 13, First Kings 13. Mo fẹ́ ká wo ìtàn yìí níbẹ̀. Ìwé Ọba Ìkíní orí 13, mo fẹ́ ká wo láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ tó parí, torí pé ìtàn yìí ṣe pàtàkì fún wa, ó sì ṣe pàtàkì fún ẹ̀kọ́ tí à ń gbéyẹ̀wò pé gbígba irọ́ gbọ́ nínú ìsìn lónìí ó ṣe pàtàkì. Ọlọ́run gbé wòlíì, ènìyàn Ọlọ́run kan dìde láti ìlú Júdà lọ sí ìlú Bẹ́tẹ́lì kí ó lọ sọ àsọtẹ́lẹ̀ fún ọba Jeroboamu nípa pẹpẹ tí wọ́n gbé kalẹ̀ tí wọ́n fi ń bọ onírúurú òrìṣà Báàlì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́run gbé wòlíì dìde pé kó dìde kó lọ sí ìlú Bẹ́tẹ́lì, kó sì sọ ọ̀rọ̀ Ọlọ́run àsọtẹ́lẹ̀, kó sọ fún ọba Jeroboamu lórí àwọn pẹpẹ, onírúurú pẹpẹ tí ó gbé kalẹ̀ tí wọ́n sì ń sin onírúurú òrìṣà gbogbo. Ọlọ́run sì sọ fún wòlíì yìí, ènìyàn Ọlọ́run yìí, pé tó bá ti ń lọ sí Bẹ́tẹ́lì, ọ̀nà tó gbà wá náà kọ́ ló gbúdọ̀ gbà padà tó bá ti jíṣẹ́ tí mo rán ọ tán. Ní ìlú Bẹ́tẹ́lì, o kò gbúdọ̀ jẹ Bẹ́ẹ̀ ni o kò gbúdọ̀ mu. Ohun tọ́lọ́run sọ fún ènìyàn Ọlọ́run yìí nìyí. Ènìyàn Ọlọ́run yìí dìde, ó wá sí ìlú Bẹ́tẹ́lì níbi tí Jeroboamu tó jókòó gẹ́gẹ́ bí ọba. Ó sì sọ àsọtẹ́lẹ̀ fún ọba Jeroboamu nípa ohun tọ́lọ́run gbé àgbékalẹ̀ rẹ̀ fún. Ó sì sọ bí ó ti ń sàsọtẹ́lẹ̀ pé gbogbo àwọn òkè yìí tẹ́ fi ń bọ òrìṣà, gbogbo ẹ̀ ní yóò fọ́ tútú, tá ó gbé gbogbo rẹ̀ lulẹ̀. Ọlọ́run yóò dìde, àmì yóò dìde, a ó bí ẹnìkan tá a porúkọ rẹ̀ ní Jòsáyà. Bí ó ti ń sọ àsọtẹ́lẹ̀ yìí tán ní ọba Jeroboamu inú bí, bó ṣe nawọ́ rẹ̀, bí mo ti nawọ́ yìí pé ẹ mú, bí ó ti nawọ́ yìí ní ọwọ́ yìí gbẹ, kò lè gbé padà, kò lè ná síwájú, ọwọ́ gbẹ lórí ìdúró. Bí ó ti rí ìṣẹ̀lẹ̀ yìí ló wá bẹ ènìyàn Ọlọ́run pé jọ̀ọ́ bá mi bẹ Ọlọ́run rẹ̀ kó lè dá ọwọ́ mi padà. Ènìyàn Ọlọ́run wá bẹ̀rẹ̀ sí ń gbàdúrà, ó sì pẹ́ fún Ọlọ́run, Ọlọ́run sì dá ọwọ́ Jeroboamu padà. Ó ti sọ àsọtẹ́lẹ̀ tọ́lọ́run ní kó sọ fún Bẹ́tẹ́lì, kó sọ fún Jeroboamu àti ìlú náà tí wọ́n fira wọn fún òrìṣà. Nígbà tí ìwòsàn dé, Jeroboamu sọ fún ìránṣẹ́ Ọlọ́run pé kó wá bá òun nílé, kóun fún ní oúnjẹ, kóun fún ní ẹ̀bùn, kóun san lẹ́san iṣẹ́ tí ó wá ṣe ní Bẹ́tẹ́lì. Wòlíì sọ fún ọba pé bẹ́ẹ̀ bá tilẹ̀ fún mi ní ìdajì ohun ìní yín, èmi kì yóò tẹ̀lé yín lọ. Nítorí pé àṣẹ Ọlọ́run ti sọ pé òun kò gbúdọ̀ jẹ, bẹ́ẹ̀ ni òun kò gbúdọ̀ mu. Mo fẹ́ kẹ́ wo ẹsẹ̀ keje ìwé Ọba Ìkíní orí 13. Ọba sì wí fún ènìyàn Ọlọ́run náà pé wá bá mi lọlé kí o sì tún ara rẹ lára, èmi ó sì ta ọ́ ní ọrẹ. Ènìyàn Ọlọ́run náà sì wí fún ọba pé bí ìwọ bá fún mi ní ìdajì ilé rẹ, èmi kì yóò lè lọ ilé, èmi kì yóò sì jẹ, bẹ́ẹ̀ ni èmi kì yóò sì mu omi níyìí. Nítorí bẹ́ẹ̀ ni a pa á láṣẹ fún mi nípa ọ̀rọ̀ Olúwa pé má ṣe jẹ, má ṣe mu omi, bẹ́ẹ̀ ni kí o má sì padà ní ọ̀nà kan náà tí o bá wá. Àṣẹ Ọlọ́run nìyí. Kí wòlíì ó tó dìde kúrò ní Bẹ́tẹ́lì ni Ọlọ́run ti sọ pé ọ̀nà tó bá gbà wá láti Júdà lọ sí Bẹ́tẹ́lì, o gbọ́dọ̀ gbà padà, o gbọ́dọ̀ mu omi níbẹ̀, o gbọ́dọ̀ jẹun níbẹ̀. Àṣẹ Ọlọ́run nìyí. Ó ti yé, nítorí rẹ̀ ló ṣe wá. Nígbà tí ọba dẹ̀ bá sọ̀rọ̀ tí ó ṣèwòsàn fọ́ba, tí ọba ní kó wá bá òun nílé, ó ní rárá o, ọ̀rọ̀ Ọlọ́run ti sọ pé, ọ̀rọ̀ Olúwa sọ pé. Ẹ jẹ́ ká kíyèsí gbígba irọ́ gbọ́ nínú ìsìn lónìí. Ìtàn yẹn sọ pé ọ̀rọ̀ Olúwa sọ pé òun kò gbúdọ̀ jẹ, bẹ́ẹ̀ ni òun kò gbúdọ̀ mu, òun kò gbúdọ̀ gba ọ̀nà tó ń gbà wá padà sí ìlú Júdà. Ọkùnrin sì bá ìrìn àjò rẹ̀ ó ń lọ, ó bá ìrìn àjò rẹ̀ ó ń lọ, ó fẹ́ padà, ọ̀nà tó gbà wá kọ́ ló gbà padà. Ṣùgbọ́n nínú ìlú Bẹ́tẹ́lì, wòlíì àgbà kan wà nínú ìlú náà, wòlíì èké ni. Àwọn ọmọ rẹ̀ ló ròyìn iṣẹ́ tí ọ̀dọ́mọkùnrin ènìyàn Ọlọ́run wá ṣe nínú ìlú náà. Wọ́n ròyìn fún. Ó wá ń bi àwọn ọmọ rẹ̀ léèrè pé, tẹ́ bá wo ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yìí, Ọba Kìíní orí 13, tẹ́ bá kà lọ, ó wá bi àwọn ọmọ rẹ̀ léèrè pé ọ̀nà wo ni ènìyàn Ọlọ́run yìí gbà padà? Wọ́n júwe ọ̀nà tó gbà padà. Ó ní kó gbé kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, ó sì lé ènìyàn Ọlọ́run yìí, ó lé bó ti ń lọ lójú ọ̀nà. Nígbà tá a kíyèsí ẹsẹ̀ 14, ó sì tẹ̀lé ènìyàn Ọlọ́run náà lẹ́yìn, ó sì rí i, ó jókòó lábẹ́ igi ńlá kan. Ó sì wí fún un pé, ìwọ ènìyàn Ọlọ́run náà tí ó ti Júdà wá? Ó wí pé, èmi ni. Ó sì wí fún un pé, bá mi lọ ilé kí o sì jẹ oúnjẹ. Ó sì wí fún un pé, èmi kò lè padà lọ pẹ̀lú rẹ, bẹ́ẹ̀ ni èmi kò lè bá ọ lọ, bẹ́ẹ̀ ni èmi kì yóò jẹ oúnjẹ, èmi kì yóò sì mu omi rẹ níhìn-ín, nítorí a ti sọ fún mi nípa ọ̀rọ̀ Olúwa pé ìwọ kò gbúdọ̀ jẹ, ìwọ kò gbúdọ̀ mu omi níbẹ̀, bẹ́ẹ̀ ni ìwọ kò gbúdọ̀ tún padà lọ nípa ọ̀nà tí ìwọ ti bá wá. Ẹ wo verse 18.
Ẹsẹ̀ 18 ìwé Ọba Kìíní orí 13. Ó sì wí fún un pé, wòlíì ni èmi pẹ̀lú gẹ́gẹ́ bí ìwọ. Áńgẹ́lì sì sọ fún mi nípa ọ̀rọ̀ Olúwa pé, mú ọ padà sínú ilé rẹ̀, inú ilé rẹ̀, kí o lè jẹ, kí o sì lè mu. Ṣùgbọ́n ẹ wo ìtàn náà, ìwé Ọba Ìkíní orí 13 ẹsẹ̀ 18. Ṣùgbọ́n ó parọ́ fún un. Kí ló fi parọ́ fún un? Ó parọ́ fún un pé áńgẹ́lì ti tún bá òun sọ̀rọ̀. Ọ̀rọ̀ Olúwa ti sọ tẹ́lẹ̀ kó tó kí ọ̀dọ́mọ wòlíì yìí kó tó kúrò ní Júdà pé tí ìwọ bá dé Júdà, tó bá dé Bẹ́tẹ́lì, ìwọ kò gbúdọ̀ jẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò gbúdọ̀ mu. Ọ̀nà tó o gbà wá sí Bẹ́tẹ́lì, o ò gbúdọ̀ gba ọ̀nà náà padà, ọ̀nà mìíràn ni kò gbà padà. Òfin àti ọ̀rọ̀ Ọlọ́run nìyí. Ṣùgbọ́n ní ìgbà tí wòlíì àgbà tó rí ọkùnrin lábẹ́ igi tó ń sinmi, ó sọ fún un pé wá bá mi nílé, wá bá mi jẹun. Ó lóun ò lè wá torí pé Ọlọ́run sọ bẹ́ẹ̀. Ó wá ní áńgẹ́lì Ọlọ́run ti sọ fóun pé kí o wá bá òun nílé, kó wá bá òun jẹ, kó wá bá òun mu. Ó sì parọ́ fún un. Ènìyàn Ọlọ́run yìí sì gba irọ́ gbọ́. The man of God believed a lie. Ó gba irọ́ yìí gbọ́, ó sì tẹ̀lé lọlé. Níta fi sọ fún wa pé bá a bá kẹ́kọ̀ọ́ nínú Bíbélì, a lè gbàrọ́ gbọ́. Bá a bá wádìí Bíbélì, a lè gbàrọ́ gbọ́. Tá a bá mọ ìfẹ́ Ọlọ́run nínú ọ̀rọ̀ Ọlọ́run, a lè gbàrọ́ gbọ́. Ìdí ẹ̀ la fi sọ fún wa pé gbígba irọ́ gbọ́ nínú ìsìn lónìí. Ọkùnrin yìí, ènìyàn Ọlọ́run yìí, ó gba irọ́ tí wòlíì àgbà yìí sọ fún gbọ́ nítorí pé ó ní áńgẹ́lì ó ti fara hàn òun, ó sì sọ fóun pé kí wòlíì náà ó padà sí ilé òun, kí ó jẹ, bẹ́ẹ̀ ni kí ó mu. Ó sì parọ́ fún un, ó parọ́ fún un. Sọ a lè gba irọ́ gbọ́ lónìí. Ẹnikẹ́ni tí ò bá dó nínú àṣẹ Bíbélì nípa ìgbàlà Ọlọ́run, nípa ìjọ Ọlọ́run, irọ́ ló gbàgbọ́. Eléyìí ṣe pàtàkì, ó ṣe kókó fún wa. Jẹ́jẹ́ mọ̀ pé a lè gbárọ́ gbọ́ lónìí tá a bá sì ń tẹ́tí sí áńgẹ́lì, tá a bá sì ń fẹ́ káńgẹ́lì ó bá wa sọ̀rọ̀ tàbí Kẹ́mi kan ó bá wa sọ̀rọ̀ yàtọ̀ sóhun tọ́lọ́run ti gbé kalẹ̀ fún ìgbàlà Ọlọ́run gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run ti pàṣẹ rẹ̀. Ẹ̀gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ ni. Tẹsalóníkà kejì, Tẹsalóníkà kejì, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló gba irọ́ gbọ́ lónìí ní ti ẹ̀mí Ọlọ́run. Tẹsalóníkà kejì orí 2, ká gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ, ká kíyèsí láti ẹsẹ̀ 9, ká gbọ́n tó Olúwa wí. Ó ní àti pẹ̀lú ìtànjẹ àìṣòdodo gbogbo fún àwọn tí ń ṣègbé, nítorí tí wọn kò gba ìfẹ́ Ọlọ́run tí a bá fi gbà wọ́n là. Àti nítorí èyí Ọlọ́run rán ohun tí ń ṣiṣẹ́ ìṣìnà sí wọn, kí wọn kí ó lè gba èké gbọ́, kí a lè ṣe ìdájọ́ wọn àwọn tí kò gba òtítọ́ gbọ́, ṣùgbọ́n tí wọ́n ní inú dídùn sínú àìṣòdodo. Ẹ wo ẹsẹ̀ 13. Ṣùgbọ́n iṣẹ́ wa ni láti máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà gbogbo nítorí yín, ará olùfẹ́, nípa ti Ọlọ́run, nítorí láti àtètèkọ́ṣe ni Ọlọ́run ti yàn yín sí ìgbàlà nínú ìsọdimímọ́ ẹ̀mí àti ìgbàgbọ́ òtítọ́. A lè gbàrọ́ gbọ́ tá a bá sì ń tẹ́tí sí ẹ̀mí kan pé ó máa wá kọ́ wa nípa ìfẹ́ Ọlọ́run, á fi ọ̀nà Ọlọ́run hàn wá, á pè wá sínú ọgbà àjàrà Ọlọ́run. Irọ́ ni. Kí nìdí? Ìdí ni pé ohun tá ó ṣe tá ó fi dẹni ìgbàlà, Ọlọ́run ti kọ́ wa nínú Bíbélì. Ìjọ tá ó wà tá ó fi dúró nínú ìgbàlà Ọlọ́run, Ọlọ́run ti fi hàn wá nínú Bíbélì. Ẹ̀kọ́ tá ó máa kọ́ tá ó fi dúró nínú ìgbàlà Ọlọ́run, Ọlọ́run ti fi hàn wá nínú Bíbélì. Ohun gbogbo tọ́lọ́run tó nìkan ṣe pẹ̀lú ìyè àtiwà bí Ọlọ́run, Ọlọ́run ti fi hàn wá. Àtìlẹ̀ sọ àsọtẹ́lẹ̀ nínú ìwé Tímótì kìíní orí 4, a sọ pé ẹ̀mí tẹnumọ́ pé ní ìkẹyìn ọjọ́ àwọn mìíràn yóò kúrò nínú ìgbàgbọ́, yóò máa fiyè sí àwọn ẹ̀mí tí ń tọ́ni jẹ àti àwọn ẹ̀mí èṣù gbogbo àti sàsọtẹ́lẹ̀ rẹ̀. Nítorí pé wòlíì ènìyàn Ọlọ́run yìí ní ìwé Ọba kìíní orí 13, ó gbọ́ pé áńgẹ́lì Ọlọ́run Òun ni ó fi ṣe kíni ló fi gba wòlíì àgbàgbọ́, irọ́ sì ló pa fún un. Bẹ́ẹ̀ náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lónìí tí wọ́n ń tẹ́tí sí àwọn ẹ̀mí onírúurú, àwọn ẹ̀mí onírúurú tí kì í ṣe ẹ̀mí Ọlọ́run, tí wọ́n sì rò pé ẹ̀mí Ọlọ́run ni wọ́n. Ẹ̀gbọ́n tí Paul sọ ní ìwé Galatia orí 1 ẹsẹ̀ 6. Paul ní bá ṣe àwa ni tàbí áńgẹ́lì kan láti ọ̀run wá tó bá wàásù ìrere mìíràn fún yín ju èyí tí a ti wàásù fún yín lọ, kí ó di ẹni ìfibú. Galatia orí 1 ẹsẹ̀ 6 sí 9, òun ló sọ bẹ́ẹ̀. Ìrere òtítọ́ tọ́lọ́run ti gbé ka iwájú wa, tá a ti rí àkọsílẹ̀ ní Bíbélì, ó ti tó wa. Ìjọ òtítọ́ tọ́lọ́run ti fi hàn wá nínú ọ̀rọ̀ Ọlọ́run, ó ti tó wa. Ìsìn mímọ́ tá a ti rí, tá a ti bá lọ́wọ́ àwọn àpọ́sẹ̀lì, ó ti tó wa. Tá a bá ń ṣe nǹkan mìíràn, tá a sọ pé ẹ̀mí ló sọ fún wa tàbí áńgẹ́lì kan ló sọ fún wa, irọ́ la gbàgbọ́ tó ti yàtọ̀ sí àgbékalẹ̀ Ọlọ́run. Lè gbọ́dọ̀ yé wa bí a ti ń tẹ̀síwájú. So a lè gbára gbọ́ tá a bá kẹ́kọ̀ọ́ nínú Bíbélì. Kí ni àwọn ewu tó ń bẹ nínú kéèyàn gba irọ́ gbọ́? The consequences, spiritual consequences of believing a lie nípa ìsìn. Kí làwọn ewu tó ń bẹ nínú kéèyàn gba irọ́ gbọ́ nínú ìsìn lónìí? Ewu àkọ́kọ́, ìtànjẹ ẹ̀mí, spiritual deception. Ìtànjẹ ẹ̀mí. Ọkàn tí a bá ti parọ́ fún nínú ìsìn Ọlọ́run tó sì gba irọ́ náà, a ti tàn án jẹ nípa tẹ̀mí. Kéèyàn gba irọ́ gbọ́, a máa jẹ́ kéèyàn kúrò nínú òtítọ́ Ọlọ́run, kò ní jẹ́ kéèyàn dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Gbígba irọ́ gbọ́ a máa jẹ́ kéèyàn ní ẹ̀mí ìyapa sí Ọlọ́run. Ẹ tá bá ka ìwé Tẹsalóníkà kejì yẹn, Tẹsalóníkà kejì orí 2 ẹsẹ̀ ta kà yẹn, ó ní ní ìwọ̀n bí wọn kò gba ìfẹ́ òtítọ́ gbọ́, Ọlọ́run fi wọ́n sílẹ̀ láti gba irọ́ gbọ́. Tá a bá ti wàásù òtítọ́ fún ni, bí ènìyàn ò bá gba òtítọ́ gbọ́, Ọlọ́run á fi sílẹ̀ láti ṣe tó wù láti gba irọ́ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló gba irọ́ gbọ́ lónìí nítorí pé ìwàásù òtítọ́, ọ̀rọ̀ òtítọ́ tá a ti kà nínú Bíbélì kò tẹ́ wọn lọ́rùn, kò tó fún wọn. Ọlọ́run sì fi ọkàn wọn sílẹ̀ láti gba ohun tó wù wọ́n gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló gba ẹ̀mí búburú lónìí, tẹ̀mí búburú ń darí rẹ̀ nínú ìsìn lónìí, tí kì í ṣe ẹ̀mí Jésù Kristi, tí kì í ṣe ẹ̀mí mọ́ Ọlọ́run, tó sì ti yapa kúrò nínú ìfẹ́ Ọlọ́run tá a rí nínú Bíbélì, èyí tí ò yẹ kí ó rí bẹ́ẹ̀. Ẹ̀yin ènìyàn wa nílé, bí èèyàn bá gba irọ́ gbọ́, ìyapa wà láàárín òun àti Ọlọ́run, torí pé Ọlọ́run ò sí nídìí rúdurùdu. Kọ́ríńtì kìíní orí 14 pàtàkì èsì ẹsẹ̀ 33, 33, ó ní Ọlọ́run kì í ṣe Ọlọ́run rúdurùdu bí kò ṣe Ọlọ́run àlàáfíà, gẹ́gẹ́ bí ó ti rí nínú ìjọ àwọn ènìyàn mímọ́. Ọlọ́run wa tá à ń sìn, tá à ń tẹríba fún, Ọlọ́run òtítọ́ ni, a sì ti kọ òtítọ́ rẹ̀ sí Bíbélì. Bá ò bá dúró nínú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, a ó gba irọ́ gbọ́. Tá a bá sì gba irọ́ gbọ́, ta ló lẹ̀bi? Àwa la lẹ̀bi. Ẹ̀bi yẹn ò kì í ṣe fún Ọlọ́run torí pa ti fún wa ní Bíbélì. Ẹ má ṣe gba ẹ̀mí kẹ́mi láàyè láti darí wa. Ọ̀rọ̀ Ọlọ́run tá a rí ní Bíbélì òtítọ́ fún wa. Ẹ̀kọ́ yóò tí ì parí, a ó tún gbé apá kẹta rẹ̀ jáde ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Irú irọ́ táwọn ti gbàgbọ́ nínú ìsìn lónìí, a ó tún gbé kalẹ̀ nínú apá kẹta gbígba irọ́ gbọ́ nínú ìsìn lónìí. Ṣùgbọ́n tá a ti gbé ọkàn wa sí, tá a ti ṣàlàyé fún wa nípa ìfẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká ṣàṣàrò lórí rẹ̀. Ẹ jẹ́ ká dàbí àwọn ará Bèríà ní Ìṣe Àpọ́sítélì orí 17, 17 ẹsẹ̀ 11. Paul sọ pé ó ní àwọn wọ̀nyí ní ìyìn ju àwọn tó wà ní Tẹsalóníkà lọ, tí í ṣe àwọn ará Bèríà, torí pé wọ́n wà ní ìmúrasílẹ̀, wọ́n sì ń yẹ ìwé mọ́ wò bóyá àwọn kan wọ̀n ní rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká padà sínú Bíbélì, ká bẹ̀rẹ̀ sí ń yẹ ìwé mímọ́ wò, ká má bàa gba irọ́ gbọ́. Àdúrà àtìfẹ́ wa sí Ọlọ́run ni pé Ọlọ́run á fi ìfẹ́ rẹ̀ àti ọ̀rọ̀ rẹ̀ aláìlópin àti ìmọ̀ rẹ̀ aláìlẹ́gbẹ́ á fi hàn wá, á sì kọ́ wa mọ̀ ṣe gẹ́gẹ́ bí àgbékalẹ̀ Bíbélì. Ẹ má ṣe jẹ́ ká gbàgbé o, ètò yìí, Jẹ́ kí Bíbélì Sọ̀rọ̀. Bíbélì la gbọ́dọ̀ gbà láàyè láti bá wa sọ̀rọ̀ nínú ohun gbogbo, kí àwa kó lè máa rìn nínú ìfẹ́ Ọlọ́run. Olúwa yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù bí a ti ń làkàkà láti ṣèfẹ́ rẹ̀. Ọlọ́run yóò sì tan ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ̀ sí wa lọ́kàn. Òkùnkùn kan kò sì ní ráàyè lórí ayé wa. Inú wa dùn, ayọ̀ wa kún fún ọ̀rọ̀ fẹ́ta ní lónìí kí a jọ kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run papọ̀. Olúwa yóò jẹ́ kí ìmọ̀ rẹ̀ àti ọwọ́ agbára rẹ̀ kó di mímọ̀ lórí ayé wa lórúkọ Jésù. Tẹ́ ẹ bá ní ìbéèrè tàbí ẹ̀bẹ̀ fún àdúrà, àwọn nọ́mbà tẹ́ ó pè wá sí nìyí: 08057444902 tàbí 08065717023. A tún tún nọ́mbà náà pè fún wa: 08057444902 tàbí 08065717023. Kí àlàáfíà àti wàhálà iyì Ọlọ́run àti ọwọ́ agbára rẹ̀ tí ń fi ní mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run kó di mímọ̀ nínú ayé wa lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Fún mi ní Bíbélì ìràwọ̀ ayọ̀ láti máa yọ̀ wá fẹ́ni tí jíǹgbé. Kò sí ìjì tí ó lè bòdìdán rẹ̀. Jésù ti gbà àwọn tó ti sọnù. Fún mi Bíbélì ròyìn mímọ́ dídán, mọ́lẹ̀ rẹ̀ yóò tọ́ mi lọ́nà tóóró. Ẹ̀kọ́ ìlérí òfin ìfẹ́ papọ̀, kóòrù tó kọjá sọ́jà ìnípẹ̀kun.